Ẹ try kí ẹ create a security network aside from Àmọ̀tẹ́kùn or whatsoever tó ń exist nísìnyìí. Security network tí mo mean nísìnyìí in the sense that ẹ máa ní surveillance camera, surveillance sound track tó lè track about 1,000, 2,000 kilometres away from every angle of Yorùbá land, tẹ́ ẹ lè fi rí everywhere, zoom down, tẹ́ máa fi rí nǹkan tó ń ṣe. Àwọn surveillance thing tí mi ń sọ fún yìí, òun àwọn nǹkan tó ń gbé sínú drone tó ń fò lókè àti God's Eye, which is the B-58 tí America ń lò, tó máa fi ń track every country tó máa fẹ́ fi track from the sky.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Yorùbá Space TV. A kí wa lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà. La kí yín pé a kú bí ojú ọjọ́ ṣe lọ́dọ̀ tiwa lónìí. A kú ìsinmi òpin ọ̀sẹ̀. Ọ̀dẹ̀ òdùn bí ṣọ́dẹ̀ dùn lọ́dọ̀ tí yín lónìí? Tọ́dẹ̀ bá dùn lọ́dọ̀ tí yín, ọpẹ́ ní fẹ́lẹ́dùmarè ọba. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó, ọ̀rọ̀ náà ti wá dórí, ó ti wá dórí hẹ̀ báyìí o. Ọ̀rọ̀ náà ti wá, ó ti wá bá àṣà àwọn kan wọn ló ti wá lẹ́tìkẹ́. Bẹ́ẹ̀ ni mo wí, ọ̀rọ̀ náà ti wá lẹ́tìkẹ́ báyìí, torí à ń pariwo látọjọ́ yìí, à ń pariwo pé ohun báyìí ló fẹ́ ṣẹlẹ̀, ohun báyìí náà ń plan láti ṣe. Àwọn kan wọ́n ní irọ́ ni, kò lè ṣe, kò lè ṣẹlẹ̀, kò possible, kò tí ì ṣẹlẹ̀ rí, kò lè ṣẹlẹ̀. Ẹ wo eléyìí tí mo mú wá lónìí, àgbọ́ kan hùn ni gbogbo ìpàdé tí àwọn adarí ìlú Niger àti olórí ìlú Nàìjíríà tí wọ́n ń ṣe ló ti fẹ̀dí síta báyìí o. Bẹ́ẹ̀ ni, ó ti fẹ̀dí síta báyìí o. Èrò tó ń gbà, ìgbìmọ̀ wọn, wọ́n ti túra wọn síta, àṣírí ti tú. Nínú audio tí tẹ fẹ́ gbọ́ yìí, ẹ ó rí àwọn àṣírí tí mò ń sọ yìí. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tá à ń sọ tó dàbẹ̀ pé àwọn kan sọ pé kò lè rí bẹ́ẹ̀, kò ṣẹlẹ̀ rí, kò lè ṣẹlẹ̀, wọn lè sọ Nàìjíríà di Islamic country, Fúlàní ò lè gba Nàìjíríà. Ẹ wo, ẹni tó bá sọ fún yín pé wọn ò ní plan kankan fún Nàìjíríà, irọ́ ló ń pa fún yín o. Torí nínú audio tẹ máa lọ gbọ́ yìí, ẹ máa gbọ́ gbogbo àṣírí àtàwọn ìgbésẹ̀ tó yẹ káwa gan gbé ní kíákíá kíákíá kí omi tó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Nínú audio lẹ máa ti gbọ́. Mo wá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ audio náà. Tẹ́ bá ti wá gbọ́, ẹ má jẹ́ kó mọ lọ́dọ̀ tí yín nìkan. Ẹ bá mi share fídíò yìí kó dọ káàkiri, kó dọ́dọ̀ àwọn olówó ilẹ̀ Yorùbá, kó dọ́dọ̀ àwọn ìjòyè ilẹ̀ Yorùbá, kó dọ́dọ̀ àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, kó dọ́dọ̀ bọ̀rọ̀ kìíní, kó dọ́dọ̀ àtẹni tí ò ní nǹkan kan. Ẹ jẹ́ kó dọ́dọ̀ gbogbo wọn, kó ní kálukú láàmú bó ṣe máa pèsè ara ẹ̀ sílẹ̀, bó ṣe máa múra de ohun tó ń bọ̀, torí pé wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀ báyìí, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ o. Tá a bá fẹ́ kí ó dé bá wa létúlẹ̀ lójijì, àfi ká múra lẹ̀ o. Ẹ má jẹ́ kí n gbà yín lákòókò. Fẹ́yìí tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ yín rèé lórí ìkànnì Yorùbá Space TV, ẹ wò ó, ẹ máa rí wọ́n tí nǹkan tó dàbí red níbẹ̀ yẹn tó kọ subscribe sí, ẹ tẹ̀ sójú ẹ, ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí. Ẹ má wàá gbàgbé láti tẹ kinní tó dàbí aago kékeré yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá tún ti múrú fídíò báyìí wá àbọ̀wọ̀n nǹkan míì tó ń ṣẹlẹ̀ lórí ìkànnì yìí lẹ́ẹ̀ tí máa rí. Ó yá, ẹ jẹ́ ká lọ gbọ́ ohun tí ó wà ní audio náà.
Ẹ kú déédéé wòyí o, ẹ̀yin tèmi nílé lóko jákèjádò ní orílẹ̀-èdè àgbáyé, ọmọ Oòduà. Information tí mo ní mo máa pass next concerning meeting tí olórí orílẹ̀-èdè Chad àti Buhari àti orílẹ̀-èdè Niger tó ń ní ní ọjọ́ Monday tí ó kọjá ẹ̀. Ó ní wípé tí election bá ti fẹ́ bẹ̀rẹ̀, wọ́n máa kó àwọn èèyàn láti orílẹ̀-èdè Chad wọlé wá àti orílẹ̀-èdè Niger. Wọ́n máa distribute wọn sí Sokoto, sí Katsina, sí Yola, sí Maiduguri. Tó bá ti di period yẹn, issue of Boko Haram ó máa die down finally. Wàhálà ńlá bọ̀ o. Buhari ti ṣe meeting pẹ̀lú àwọn olórí orílẹ̀-èdè méjèèjì yìí. Wọ́n dẹ̀ ti ready láti fún ní Àwọn military wọn láti Niger, láti Chad, láti wọlé wá bá Igbo àti Yorùbá jà nínú forest wọn. Wọ́n máa fún wọn ní uniform Nigerian military. Wọ́n máa wá bí ìgbà tó jẹ́ pé wọ́n á fẹ́ ṣe peacekeeping àbọ̀ fẹ́ wá ṣe settlement of conflict in rural area, in local area, in all these villages. From there, wọ́n máa harm a lot of people. Meeting yẹn, wọ́n lọ ṣe ní Niger ní ọjọ́ Monday tó kọjá yìí gangan gangan gangan, and a lot of ammunitions wọ́n dẹ̀ ti kó wọlé again. Àwọn Tuareg láti Niger, wọ́n máa kó wọn wọlé. Àwọn Tuareg jẹ́ dàbí àwọn Arab ni o, wọ́n dàbí aláwọ̀ funfun bí àwọn Arab ni, but ara àwọn Tuareg tó dá Niger rú, which is rebel láyé ìgbà yẹn, àti pàápàá jùlọ àwọn rebel tí àwọn Chadian government tí wọ́n mú nínú oṣù yìí àti oṣù tó kọjá, àwọn tí wọ́n papò, tí wọ́n surrender, tí wọ́n mú, wọ́n fẹ́ lò wọ́n fún mission yìí nísìnyí pé kán wá sí Nàìjíríà láti wá scandalize Yorùbá land and Igbo land. This is their real mission. Information tí mo ń fún yín nísìnyí is from the direct source, genuine information. Tí ẹ bá rántí, ní ọdún tó ní 2019 December, mo fún yín ní information kan concerning àwọn tí aircraft tí ó drop ammunition fún. First ammunition tán gbé wọlé sí Niger, desert tó ti land ní Konni ní Niger, gbogbo àwọn military Niger wọ́n seize first ammunition tí aircraft yẹn tó drop ní desert yẹn. Aircraft yẹn escape, ó fò lọ. The second ammunition tó máa kó wá, àwọn Tuareg àtàwọn tẹ́ ẹ pè ní Fúlàní tí wọ́n kó wá láti Mauritania, tí wọ́n kó wá láti Niger àti Chad, àwọn tó ń lò gẹ́gẹ́ bí Fúlàní láti Chad níbí báyìí, wọ́n pè wọ́n ní Zaghawas. Àwọn yẹn ní ìsinyìí ni wọ́n gang up pẹ̀lú tí aircraft yẹn wá drop ammunition fún second time. Second time tán deliver ammunition yẹn, wọ́n lè ambush fún gbogbo àwọn unit àwọn military tó wà ní Konni base ní moment yẹn. Wọ́n dẹ̀ pa a lot of, wọ́n pa about 115 military ní base yẹn ni wọ́n accountable fún, which is bodies tí wọ́n lè account fún tí ó kú. 2 weeks interval ni wọ́n pe, okay, before the 2 weeks interval, àwọn guys yẹn wọ́n move cross border wọlé because movement wọn convoy ni. Ọlọ́pàá ò lè dá wọn dúró, custom ò lè dá wọn dúró, sójà ò lè dá wọn dúró. Wọ́n wọlé sí Nàìjíríà directly sí Sokoto. From Sokoto, wọ́n wọlé sáwọn reserve forest wa ẹ̀, wọ́n wọlé lọ títí lọ jáde sí Shaki axis lọ bẹ́ẹ̀ yẹn sí deep down Kisi. 2 weeks interval ní ọba ìlú yẹn ló pe Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams wípé wàhálà ti wọlé sílùú wọn, wípé àwọn tó jí wọn àwọn ò rí rí kan wọ́n ti wọlé sínú ìlú yẹn. Ẹni tó bá ń follow information mi, ẹ máa rí pé I give this message 2019 kó tó di pé problem wọn wá bẹ̀rẹ̀ gan-an, wípé wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn nínú villages yẹn. Àwa track wọn. Mo máa ń give every right information all the time, but bí mo ṣe máa ń sọ, táwa bá rí a ní agbára àti jà níbi tí mo wà, because ẹnìkan ò ń jà wá dé ibi tí mo wà, ń ṣe ìlú mi, and equipment àti device àwọn èèyàn tí mò ń lò àti àwọn tí àwa jọ wà ń bíbà láti máa fi máa read distance to fort and zoom about many thousand kilometers away. Kò ń ṣe equipment mi, èmi kọ́ mo ní company, mo ń ṣiṣẹ́ fún company náà ni, but little hours tí n bá ní as break ni mo fi máa ń ṣe extra labour lákàntí ṣe freestyle things fúnra mi. Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń bá lọ, wọ́n ń kó àwọn Zaghawa bọ̀ láti Chad, wọ́n ń kó àwọn Tuareg bọ̀ láti Niger.
Wọ́n kó àwọn Fulbe bọ̀ láti Mauritania, kó wọn wá, wọ́n máa mix wọn papọ̀ wá láti wá jà so that referendum tẹ́ fẹ́ ṣe yẹn kò ní ṣeé ṣe. Wọ́n dẹ̀ fẹ́ fi by force by fire láti reduce population Yorùbá àti Yíbò. Wọ́n mọ̀ pé tó bá máa pa a lot of nínú àwọn villagers yẹn, tó bá máa di time of election, àwọn tó pa wọ́n yìí náà máa wà nínú villages yẹn, náà máa wà nínú gbogbo houses ibi tán ti invade àwọn èèyàn tó ní ìlú. Tí election bá dé, àwọn yẹn ló máa tẹ̀ka. Tẹ́yìn bá sọ pé ẹ̀yin ò dìbò, tí àwọn yẹn bá tẹ̀ka, wọ́n máa account pé Fúlàní ló win bíbẹ̀. Ẹ wá ní lè find it funny pé nírú Ogun State, Fúlàní ló máa jẹ governor. Gbogbo ìlú tán bá wà, bóyá Aba àbí Onitsha, Fúlàní máa jẹ governor, á jẹ minister. Ní ìsinyìí, àmọ̀ràn tí tèmi pẹ̀lú nǹkan tí èmi ń rí láti bíbá àti information tèmi ń pass out by kò ju wípé wàhálà ti dé already o, wàhálà ti dé already o. Tó bá dójú ẹ̀ tán, ọba tí ò sọ̀rọ̀ nísìn á sáré, adé á ṣí dànù lórí ẹ̀. Politician tó rò bóyá wọ́n ń fojú re wò ó nísìnyìí, ó máa yà á lẹ́nu wípé lójú ẹ̀ báyìí wọ́n máa rape ìyàwó ẹ̀, wọ́n á rape àwọn ọmọ ẹ̀, wọ́n á rape òun gan fúnra ẹ̀ kó tó di pé wọ́n máa gbẹ̀mí lẹ́nu gbogbo wọn. Ó ti dójú ẹ̀ o. Meeting tí wọ́n ní yìí, ìjẹta Monday ni wọ́n ṣe meeting yẹn. Wàhálà ti dé tán o. Ẹni tó bá fẹ́ gbọ́ kí ó gbọ́ o, ẹni tí ò bá dẹ̀ fẹ́ gbọ́ kí ó má gbọ́ báyìí. Ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀, àwọn tó bá kú ńgbà yẹn, wọ́n á máa rántí pé, "Ah, ọmọkùnrin yìí ó sọ̀rọ̀ ẹ nígbà yẹn, ọmọkùnrin yìí ó sọ̀rọ̀ nígbà yẹn." Àwọn tí ó bá lówó ní ilẹ̀ Yorùbá nísìnyìí, kò sí nǹkan tó burú bíbẹ̀ o. Ẹ kó ìbọn wọlé, ẹ kó weapon wọlé, ẹ try kí ẹ create a security network aside from Àmọ̀tẹ́kùn or whatsoever tó ń exist nísìnyìí. Security network tí mo mean nísìnyìí in the sense that ẹ máa ní surveillance camera, surveillance sound track tó lè track about 1,000, 2,000 kilometers away from every angle of Yorùbá land, tẹ́ ẹ lè fi rí everywhere, zoom down, tẹ́ máa fi rí nǹkan tó ń ṣe. Àwọn surveillance team tí mi ń sọ fún yìí, òun àwọn nǹkan tó ń gbé sínú drone tó ń fò lókè àti God's Eye, which is the B-58 tí America ń lò tó máa fi ń track every country tó máa fẹ́ fi track from the sky. Ó ń rí inú ilẹ̀, ó ń rí inú omi, ó ń rí everything tó ń bá fẹ́ zoom. Command ló fi ń ṣiṣẹ́. I need àti set up a lot of things nísìnyí. It's for our benefit o. Tó bá rò bóyá Fúlàní ń bá ẹ rẹ́rìn àbí Fúlàní nífẹ̀ẹ́, Fúlàní á yìn ẹ́ ń bọ̀n. Fúlàní ò ready àti wá ṣeré o. Wọ́n fẹ́ sọ ìlú yìí di ìlú àwọn Fulbe Zaghawa, because President Chad ní ìsìn ó release Zaghawa wá tí Niger, ó máa release àwọn Tuareg àti àwọn other Niger zombie tó máa lò, because a lot of ọmọ tó ń gé èékánná, tó ń ṣe shoe shiner, tí kò rí 100,000 rí lẹ́ẹ̀kan náà láyé ẹ̀, tí wọ́n wá fún ní wípé every month ó máa lọ ṣiṣẹ́ kan ní Nàìjíríà, tán gbé ìbọn lé lọ́wọ́ wípé kó lọ, á máa fún ní 500,000 every month. Ó ready àti pa anybody o. Àwọn tí Mauritania tó ń bọ̀, Fulbe ni wọ́n ní àánú o. Àwọn tó da Central Africa, àwọn tó dàrú kù, àwọn náà ń kó bọ̀ again láti wá support àwọn Fúlàní tó wà ńlẹ̀ nísìnyí báyìí àti Boko Haram. Tí time bá dé, ẹ máa rí pé Boko Haram máa switch pẹ̀lú Fúlàní, wọ́n máa bá ògbó yín jà. Ṣe rí àwọn tí wọ́n jìnnà sílé, a lè sọ pé a jìnnà sílé ká lajú sílẹ̀ káwọn ta ní nílé kó kú o. Ẹ̀yin tí ẹ̀ ń gbóhùn mi nísìnyìí, mo ti lè rí kan nu yín rí, mo dẹ̀ lè má tí ì rí yín rí, a lè má tí ì ríra rí, but kò lè dùn mọ́ mi inú láyé mi wípé wọ́n wọlé wá, àjòjì wọlé wá wá pa ọmọ Yorùbá.